Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Aya, ẹ kú ẹ káàsán. Ẹ kú gbogbo ẹ̀. Bí a bá ṣe ń wọlé, ẹ máa bá wa share. Ẹ máa bá wa share. Ẹ jẹ́ kí àwọn tí wọ́n ráyè gbọ́, ẹ bá wa share sọ́dọ̀ wọn. Because ṣe rí the best thing tí ẹ lè ṣe fún ọmọ Lizzy, alákọ̀ọ́kọ́, wọ́n ti kọ́ pé kò ní nísinmi. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ rí i pé kò ń ṣe pé wọ́n ti wọnú ẹ̀. Because nǹkan tó bẹ́ẹ̀ káwọn èèyàn máa gbé kiri ni pé wọ́n ti òun wọnú kinní yìí ni. Nǹkan tó bá yẹ kó wà lórí àwọn èèyàn ni pé òun máa ń lọ jẹ́jẹ́ òun ni. Pé wọ́n tì í wọ̀ ni. A ní òun ò ní ọ̀rẹ́. A ní ẹ̀rí pé mò ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n wá sílé òun. Òun ní pé ẹni bá ń ṣe irú àwọn business tó ń ṣe bíi yahoo, bíi ká ṣe drug, ká ṣe gbogbo ẹ̀ yẹn, kò ní wọ́n ní ọ̀rẹ́. Scope tó wà ń díẹ̀ nìyẹn. Ẹni bá ń ṣe àwọn business yẹn, torí àwọn business tó wà lọ́wọ́ ẹ̀ kò mọ́, wọ́n máa ń jìnnà sí ọ̀rẹ́ ni. Then àwọn nǹkan kan mo kàn fẹ́ yẹ ká mọ̀ ní èní yìí. Òun ni pé màá play fídíò kan sìn, màá wá play míì lórí ẹ̀. Wàá ní nígbà tèmi bá ń sọ pé ẹni tó bí ìyá tó bí ló jọ. Wàá wò pé kí ló dé tí mo sọ bẹ́ẹ̀. Torí ẹlòmíà máa wò ó pé bóyá ẹ wo nǹkan tí wọ́n sọ dì lórí Facebook. No, wọ́n ò sọ dì nǹkan kan lórí Facebook. Ohun Tó ṣe ní 2019, òun exhibit ẹ̀ fọ́dà pé òun tún ní aburú tó jù yẹn lọ lọ́wọ́. Ó ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé aburú tó wà lọ́wọ́ òun, kí lòun ṣe ń gbà yẹn. Èèyàn ní Èkó ò ní sùn láti 2019. Nígbà tó ní Èkó ò ní sùn, kò tí ì dórí, kò tí ì gbéwèrè ẹ̀ dórí Facebook o. Tó bá ṣe, tó bá kú díẹ̀ pé kékòó sùn, ariwo ẹ̀ ò ní jẹ́ kí Èkó sùn. Èkó ò sùn lóòótọ́. Láti 2019, 2024, kó lè mọ̀ pé Èkó ò sùn lóòótọ́. Ó tún lọ jalè ní Èkó. Ṣùgbọ́n wọ́n ní èyí tó jalè ń dùn mọ̀tà yẹn, ìyẹn òun ṣe àkọ́kọ́ tó máa lọ sékòó lọ ṣerú ẹ̀. Èyí tó ṣe ń dùn mọ̀tà yẹn kò ń ṣe àkọ́kọ́. So ẹ jẹ́ àwọn ní 2019. Mo kí gbogbo wa o, mo rí comment ń bè, but mo kí everybody. 2019. Màá wá play 2019 fún ẹ, kó wá compare pẹ̀lú 2024. Ní 2019 tá à ń sọ yìí, kó tó di pé ó mọ anybody lórí Facebook, wàá wá béèrè pé ṣé ìwà tó ń wù ń gbà yẹn ṣó yàtọ̀ sí tìsín? Àwa sọ pé ó máa ń rí àwọn èèyàn ṣẹ́rí. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn tó jẹ́ pé ọ̀nà tí wọ́n gbà ní àwọn ń rí owó, ọ̀nà tó lé ní, ó máa ń hard fún wọn láti náwó fáwọn èèyàn. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ó máa hard fún wọn láti sọ pé wọ́n ń ṣàánú àwọn èèyàn. Ẹ wò ń sìn ìgbà tó ní òun máa, ó dàbí èèyàn kan, ó ní gbogbo owó òun kọjá ₦50,000, ₦50,000 ní nǹkan tí economy dé ń sìn, kí èèyàn tún wá máa fún èèyàn ₦50,000. Irú Lizzy Anjorin, billionaire àbí wife of a billionaire. Anyway, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ó sọ ní 2019.
Ó bá ṣe ń gbé bọ̀, máa máa pàdé ẹ̀. Gbogbo Èkó ò ní
ní gbẹnusọ̀hún.
Ó gbọ́ mi, ọ̀ǹtí tí àwọn ará Nàìjíríà tó bá pè é pé Tóyìn lórí wọ́ bíbọ́lẹ̀. Ṣé ìwọ tó yẹ pé lọ́jọ́ tó bímọ tá à ń bẹ̀ ya yọ ọmọ, ìwọ ń wíṣọ ọmọ ẹlòmíì pé o ò lè wait kó gbọ́ pé ó kú tọmọtọmọ? Gbogbo yín dẹ̀ ń wò ó.
Ok, alákọ̀ọ́kọ́ ni pé ààrí ṣe rí gbogbo nǹkan tóun bá ń sọ láyé tiẹ̀, á kì í rí. Èèyàn tí ó ń bá fake comment jà, fake comment, fake profile, sorry, tó ń bá fake profile jà, kò mẹ́ni tó wà nú ẹ̀ o. Ó dẹ̀ assume pé lágbáyá ló wà ńbẹ̀, tàmẹ̀dù ló wà ńbẹ̀. Èyí tó tiẹ̀ wá mẹ́ni tó wà ńbẹ̀ gan, ó sì ń jáde láti bá wọn jà. Ó ní ọjọ́ tí Tóyìn Abraham tó lóun bímọ, ó ní ọjọ́ tí Tóyìn lóun bímọ táwọn ń bá yọ ayọ̀ ọmọ, ó ní ó dẹ̀ ń wíṣẹ́ ẹlòmíì bad. Ẹ wá wò ó pé níjọ́ tí wọ́n bímọ, àwọn kan náà ń bẹ́ yayọ̀ ọmọ.
Àwa kan wà dáadáa, kú ewu ọmọ o, ó bímọ o. Ǹjẹ́ ó yẹ kí irú wọn máa ṣerú eléyìí sí ọmọ ọlọ́mọ tó ní o bímọ? Ó ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà lẹ́yìn tó bímọ. Ṣé ẹni bá la ìdí ẹ̀ tó fi bímọ, ǹjẹ́ ó yẹ kó ṣerú eléyìí sí ọmọ ọlọ́mọ? Ẹ́ ǹjẹ́ ó yẹ kó ṣerú eléyìí?
Ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tọ́sù, wàá kú rèwerèwe, wàá.
Ẹ obìnrin tó bá la ìdí ẹ̀ tó lóun bímọ, ǹjẹ́ ó yẹ kí irú obìnrin bẹ́ẹ̀ wá mú ṣẹ́rẹ́ wá kó máa lò lórí ọmọ ọlọ́mọ pé wọ́n gbọ́dọ̀ kú? Kò wá tọrọ jọ́sí ikú fún wọn. Mo ń try láti sọ pé in 2019, ọ̀rọ̀ tóun sọ rèé ní 2019, ní 2024, òun náà wá ń tọrọ ikú gbóná fún ọmọ ọlọ́mọ. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní 2019, Lizzy rè 2024, kí ló sì ń ṣe ní 2024? Òun ni pé kò sí bíyàn tiẹ̀ ṣe máa try láti sin ẹ̀ láti ṣe bòlò kó àrùn gbẹ́ni. Kò sí bó o ṣe lè pákéèjì èèyàn pé lágbájá yìí ó à ok ẹja pákéèjì ẹ̀ báyìí, tó bá ti jẹ́ ìwà tó wà lára ẹ̀, ìwà tó wà lọ́wọ́ Lizzy, ìwà tí ìyá tó bí fi lẹ̀ lé lọ́wọ́, òun ló ń wù yìí. Ìwà tí wọ́n fi lẹ̀ lé lọ́wọ́, tó o bá rí i pé ó ń lọ lé olóògùn, ìyá ẹ̀ nǹkan tó fi tọ́ nìyẹn, idán bàbá idán nìyẹn, ìwà òṣì tí ìyá ẹ̀ gbélé lọ́wọ́ nìyẹn. Má gbọ́ lọ.
Èmi tí mo pàṣẹ mọ tó ṣe fún mi. Ẹ mọ tẹ bá mọ nǹkan tí Tóyìn ṣe fún mi.
Gbogbo èèyàn náà ló máa ń ṣe fún ẹ. Nígbà tí ó wá, gbogbo èèyàn ló máa ń ṣe nǹkan fóun. Ó dàbí ńgbà tó wà lórí Facebook, ó ní ah, tí bá sọ nǹkan tó ṣe fún mi, ah, ẹ ní gbọ́ mọ́. Ẹ wá wò pé gbogbo èèyàn ló máa ń ṣe nǹkan fún òun, ò ń ṣe nǹkan fẹ́ lòmíì. Tó bá dẹ̀ ti rí ẹ̀dá tó yẹ pé àwọn ò ń ṣe nǹkan fẹ́ lòmíì, jẹ́jẹ́ wọn lójókòó, tó bá wò wọ́n dáadáa, wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù. Tó bá gbọ́, ẹ jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹni pé mo wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù. Tí ẹ bá dẹ̀ wò ó, téèyàn bá ní jẹ́jẹ́ ló jókòó, àwọn ń béèrè ìbéèrè kan, báwo ló ṣe dọ́dọ̀ wọn blogger? Bó ṣe wọ àárín blogger ni lórí ọ̀rọ̀ yìí. Ṣé mo kò ń try látà gbogbo ayé kọ̀yìn sóhun? Kí ni ìwọ ṣe tí gbogbo ayé fi kọ̀yìn sí ẹ? Ó ní Èkó ò ní sùn. Àwọn ará Èkó á kọ̀yìn sí ẹ. Ó ṣe máa ní àní sùn. Má gbọ́rọ̀.
Ènìyàn burú ìwọ, èmi àtẹ́ńdà pọlọ má fọwọ́ sí ṣan ẹ lẹ́nu, ẹnu ẹ tó dàbí napi onítọ̀ yẹn.
Ìgbéraga tí ó ní náà ni ìgbéraga. Àti àwọn bá àwọn kọ́líìgì lẹ́nu iṣẹ́, wọ́n máa ń bára wọn jà, wọ́n máa ń ní gbọ́nmi sí omi ò tó. Àwa tá à ń ṣe oní tíátà náà, a lè ní kọ́líìgì ń biṣẹ́ tí èdè àìyedè lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá parí ẹ̀ pé ok, ẹ má jà mọ́, ọ̀rẹ́ ní kọ́líìgì ní, right? Ṣé mọ̀ pé tó bá tán nù kan, èyí tó jẹ́ eléṣù nù wọn kò ní tán nù ẹ̀.
Òun ni ọ̀rọ̀ nǹkan tó sún Lizzy débi tó dé yìí o. Èèyàn mélòó ló ti bá wọn parí ìjà tó wà láàrin wọn? Ṣùgbọ́n bẹ́ẹ̀ kẹ́ ẹ rí i pé àwọn tá à ń wí yìí ni wọ́n ní lọ́wọ́. Òun ló dẹ̀ ní lọ́wọ́, òun ló dì sẹ́sẹ̀. Débi pé nígbà tí Ìyábọ̀ Òjó gbé lọ, ṣàmọ̀ pé ńgbà tó ṣe bẹ́ẹ̀ ni kóun fẹ́ ṣe bí ọmọ Akin. Ẹ́ òun fẹ́ ṣe bí ọmọ Akin tó sáàbù sí Ìyábọ̀ Òjó lọ́wọ́ ń gbà yẹn. Wọ́n délé ẹjọ́, adájọ́ wá ń pè wọ́n, adájọ́ wá ń sọ fún wọn pé colleague nìyí, ẹ yé jà, colleague nìyí, ẹ yé jà, kí lẹ fẹ́ fìjà ṣe? Pé kí ni nǹkan tí ẹ fẹ́ fìjà ṣe as colleague? Pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fìjà ṣe? Máa wo, kí ni nǹkan tí ẹ fẹ́ fìjà ṣe? Òun ò fẹ́ gbọ́ pé ẹ jà mọ́. Adájọ́ ló ń sọ eléyìí o. Adájọ́, ẹ yé jà mọ́. Adájọ́ pè wọ́n, wọ́n rò pé ẹni táwọn ń bá sọ̀rọ̀ yẹn, Lizzy Anjorin, wọ́n rò pé èèyàn ni. Adájọ́ yẹn rò pé èèyàn ni. Adájọ́ mọ̀ pé òun ló máa ń lọ ń wájà o. Ṣùgbọ́n tí wọ́n bá ní kí n sọ, màá sọ pé irú adájọ́ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan wà nínú ìjọba tó ti bá wọn sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé Ìyábọ̀ Òjó ní case. Wọ́n mọ̀ pé ó ní case, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kó go further lórí case tó gbé wá sí court, nítorí pé òun ti maneuver rẹ̀ kó bá wọn kan sọ̀rọ̀. And the best thing náà pé kí adájọ́ ṣe náà ní pé kó wò pé ok, kó má dàbí ẹni pé partiality wà ńbẹ̀. Adájọ́ wò pé ok, ẹ bá yín parí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́dọ̀ jà mọ́ o, ẹ gbọ́dọ̀ jà mọ́ o, colleague ni yín. And nǹkan tó adájọ́ yẹn dẹ̀ ṣe, ó make sense. Adájọ́ ṣe kinní yẹn, Arínlá tí sún èbèbè tó lọ bá Ìyábọ̀ Òjó tó kí àwọn èèyàn á tẹ̀ wò pé ah, Èkó máa bẹ̀rẹ̀ sí í sùn o. Ní manual wà fún garbage in, garbage out ni. Tó bá ṣe báyìí sí ọmọ ọlọ́mọ, definitely ọmọ ẹ̀ á jẹ́ èyí tó jù yẹn lọ. Ẹ wo ìgbésí ayé ìyá ẹ̀ bó ṣe kú. Ìyá wa ṣèkà, wàá wò pé lẹ́yìn tó o bá ṣèkà fáá, ẹ wàá wá jèrè, wàá ṣe aburú sọmọ ọlọ́mọ. Ṣàmọ̀ pé nínú ọ̀rọ̀ tó ń sọ náà, ó ní ìyá òun idán bàbá ẹdán ni, bóyá ìyá òun ló sọ pàjẹ́ èdè bó ṣe dà, ìyẹn ò clear sí mi. Ṣùgbọ́n ẹni bá sọ ọmọ ọlọ́mọ bó ṣe dà, bó ọmọ ọlọ́mọ ò ṣe fẹ́, bọ́lọ́mọ ò ṣe fẹ́, báwo lòun náà ṣe fẹ́ jèrè ọmọ? Ẹ wá ní ìyá ẹ̀ kú láì jèrè ọmọ, kò lè jèrè. Àbọ̀hún náà fẹ́ jèrè ọmọ. Tí wọ́n bá níyàn ń jèrè ọmọ, kò mí pé bóyá ẹlòmíì máa ń wo pé ọmọ yẹn fún mi lọ́wọ́ ara ẹ̀ ni. Ṣùgbọ́n gbà míì wà kó o dàgbà, kó wá rí ọmọ ẹ̀ tí inú ẹ̀ ń dùn pé ọmọ mi rè, ọmọ ọmọ mi rè. Ṣùgbọ́n ìyá Lizzy kò jèrè ọmọ. Ó kú sínú ilé alámọ̀, ilé àlàpà.
Bó tẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ náà ti ń lo mọ́tò years kó tó di pé ìyá ẹ̀ kú, ìyá ẹ̀ padà kú sílé alápàdé torí iṣẹ́ ọwọ́ ìyá ẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ ọwọ́ ìyá tó bí ló yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn wá ṣe irú nǹkan tí Lizzy ń ṣe yìí, ẹ wá nóun náà ní kú bí ìyá ẹ̀.
Lálùdé síbi àtẹ̀júmọ́lá wọn á gbé ẹ fún o ò ní tọ́jọ́ ikú òjijì á wọlé tó ẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o níbikíbi tó o bá wà. Kí ṣẹ̀dá ẹ
Ẹnu ta ló ń ṣerú ẹ̀? Èmi ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pé ra yín lábíamọ. Abíamọ wo tí wọ́n bá ní èèyàn abíamọ ẹ, abíamọ wo ló ń ṣerú ẹ̀ tí wàá mú ṣẹ́rẹ́, tí wàá máa lù ú lé ọmọ ọlọ́mọ pé ikú gbóná báyìí ni kó kú, báyìí ni kó ṣe kú, báyìí ni kó ṣe má kú, láì ṣe pé wọ́n ló dá? Mọ̀mí Anamáyọ̀wá, ẹ send ẹ̀ sí mi. Gbogbo fídíò yẹn, ẹ bá mi send ẹ̀. Abiyamọ wo ló ń ṣerú ẹ̀? Irú èèyàn gidi wo ló ń ṣerú ẹ̀? Ìwọ náà ò gbọ́ ni.
O ò gbọdọ̀ pẹ́ láyé, ikú gbóná tó ń bọ́ṣọ lọ́wọ́ ewúrẹ́.
Èèyàn ń tọrọ ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ fọ́mọ lọ́mọ. Ó lè fẹ́ jèrè ọmọ. Kò possible. Manual tó wà láyé, manual ayé ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ò ń tọrọ ikú gbóná fọ́mọ lọ́mọ, ó dẹ̀ expect pé ikú tútù ní kó pọmọ tiẹ̀. Manual bọ́lọ̀ ń ṣe dáyé ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, bọ́lọ̀ ń ṣe dáyé kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Àbí wo ò gbọ́ nǹkan tó ń kà?
Ọlámídé Ọlálùdé Kádíjà Àtọ́kẹ́ tó pa ìyá ẹni tó fọwọ́ gbé ẹsẹ̀ ẹ̀. Ọlámídé Ọlálùdé.
Tó ó ní kí ìyá ọmọ ọlọ́mọ kó fọwọ́ gbé sí, ìwọ dẹ̀ wo ò fẹ́ fọwọ́ gbé tiẹ̀ sìn. Báwo ló yẹn ṣe fẹ́ possible? Kò possible. Nǹkan tí wọ́n ń pè ní impossicant nìyẹn. Kò possible. Tó o bá ti tọrọ pé kí ìyá ọmọ ọlọ́mọ fi ọwọ́ gbé ọmọ ẹ̀ sin, ó mì pé wọn náà fọwọ́ gbé tiẹ̀ sin. Tó o bá tọrọ ni o. Mo sọ pé tí ìyá ọmọ ọlọ́mọ bá fọwọ́ gbé sí, tó o bá ti tọrọ pé ọlọ́mọ kò fọwọ́ gbé ọmọ ẹ̀ sin, tí gbogbo èèyàn mọ̀ pé aburú ni, ó mì pé definitely wàá fọwọ́ gbé tiẹ̀ náà sí ni. Bí manual ayé ṣe rí nìyẹn. Torí ẹlòmíì ò mọ̀ pé ayé gan fúnra ẹ̀ ní manual. Anyway, máa dúró ń bì, máa dúró ń bì torí mo ní ọbẹ̀ láti sè. Á tún pàdé.